Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti pagi ìkìlọ̀ fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí àwọn èèyàn kan ṣe ń pariwo kí wọ́n yọ Shettima gẹ́gẹ́ bí igbákejì ààrẹ. Alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti kéde rẹ̀ wípé àwọn òṣìṣẹ́ olùtọ́jú aláìsàn ni wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti rọ àwọn agùnbánirọ̀ láti mú àyípadà rere bá ìlú tí wọ́n bá yàn wọ́n sí. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn àgbẹ̀ tí wọ́n jí gbé lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá ni wọ́n ti gba òmìnira lẹ́yìn tí wọ́n san mílíọ̀nù 5 owó ìtúsílẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀‐èdè Canada ni ó ti sọ di mímọ̀ pé òun ti bá ìjákulẹ̀ pàdé pẹ̀lú ìgbésẹ̀ àfikún owó tí ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà gbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ìjọba ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti ṣe ẹ̀bùn owó àti ilé fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube, eléyìí tí ó máa wáyé ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ August ọdún tí a wà yìí ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde BGI TV.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ alákòóso fún ìkànsí ara ẹni Adébáyọ̀ Ṣítù ni ó ti pagi ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa bí àwọn èèyàn ṣe ń rọ̀ ọ́ láti rọ́pò igbákejì rẹ̀ Kashim Shettima ní ìpalẹ̀mọ́ ọdún 2027. Ṣítù, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso lábẹ́ ìṣèjọba ààrẹ tó ti di olóògbé Muhammadu Buhari, ló ti pagi ìkìlọ̀ wípé wọn kò gbọdọ̀ rọ́pò Kashim Shettima tí wọn kò bá fẹ́ dabarú àwọn nǹkan fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì. Ó sọ ilé ìdímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé lónìí. Níbẹ̀ ló ti sọ dímọ̀ wípé awuyewuye ló ti ń lọ tí òun sì ti ń gbọ́ wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yan igbákejì mìíràn tí wọn yóò jọ máa gbé igbá ètò ìdìbò ní ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ dímọ̀ pé irú eléyìí kò ṣeé tẹ̀lé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ wípé ẹni bá tẹ̀lé eléyìí, ó dàbí pé wọ́n fẹ́ dàbàrú sáà kejì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Gẹ́gẹ́ bí Ṣítù ṣe ti wá sọ di mímọ̀ wípé òun yóò dìbò yan ẹni tí ń ṣe Kashim Shettima látàrí pé ó yẹ lẹ́ni tí ń jẹ́ igbákejì fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun ò rò ó ní pé àwọn èèyàn yóò máa sọ wípé kí wọ́n lè kúrò látàrí àwọn nǹkan kan tó ti wáyé sẹ́yìn. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé rírọ́pò Kashim Shettima òun ni yóò mú ọ̀pọ̀ àwọn làásìgbò àti ìṣòro kan wá, èyí tí yóò fi ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu sínú ewu nípa ti sáà kejì rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà Ali Pate ni ó ti sọ dímọ̀ pé ẹgbẹ́ àwọn olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì àti àwọn agbẹ̀bí midwives ni wọ́n ti wọ́gilé ìyanṣẹ́lódì wọn, gẹ́gẹ́ bí ó ti ṣe kéde rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday òní nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé àtìlẹ̀kùn mọ́ríṣe tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìpinnu náà wáyé lẹ́yìn tí àwọn jọ gba ìtọ́ ara wọn dámì. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé Bó tilẹ̀ jẹ́ wípé àwọn nǹkan kan kù díẹ̀ káwọn tó nínú ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé àwọn olórí ẹgbẹ́ náà nígbà tí wọ́n jáde ni wọ́n kọ̀ láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé náà. Bí ẹ kò bá gbàgbé ní pé ẹgbẹ́ àwọn olùtọ́jú aláìsàn yìí ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì wọn láti ọjọ́ 29 oṣù keje ọdún tí a wà yìí, látàrí àwọn nǹkan tí wọ́n ń béèrè fún láti ọ̀dọ̀ ìjọba, ṣùgbọ́n tí ìjọba kọ̀ láti ṣe fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn ṣáájú ni ẹni tí ń ṣe alága wọn Morákinyọ̀ ti sọ di mímọ̀ nígbà tó fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ń ṣe àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó fún ni àwọn ṣe fún wọn ní ọjọ́ ìgbédeke ọjọ́ 15 láti ṣe àtúnṣe, ṣùgbọ́n wọn kò ṣe àtúnṣe ló jẹ́ kí àwọn gùn lé ìyanṣẹ́lódì náà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti ké sí àwọn agùnbánirọ̀ tí wọ́n wà ní ìpínlẹ̀ náà láti jẹ́ ẹni tí yóò máa mú àyípadà rere bá ìlú tí wọ́n bá yàn wọ́n sí, kí wọ́n sì fi ipa rere lélẹ̀ lásìkò tí wọ́n sì ń rìnrìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Adélékè ẹni tó rọ àwọn agùnbánirọ̀ yìí láti ṣe àmúlò àǹfààní yìí láti lè mú iyì àti ẹ̀yẹ wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà yìí ló sọ ilé ìdí mímọ̀ lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún àwọn agùnbánirọ̀ tuntun tí wọ́n wọlé sí ìpínlẹ̀ Ọ̀ṣun níbi ìpàgọ́ wọn tó wà ní ìlú Ẹdẹ lọ́jọ́ Ẹtì Friday. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìrónilágbára Adébáyọ̀ Fẹ́mi tí ó ṣojú fún gómìnà Adeleke ni ó sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé kí wọ́n rí àkókò yìí láti ṣe àwárí ara wọn kí wọ́n lè ní ipa rere nípa ti bí wọ́n ṣe wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wá sọ di mímọ̀ sí iwájú nípò wọ́n rọ̀ wọ́n láti jẹ́ aṣojú rere nípa ti mọ̀lẹ́bí wọn orílẹ̀-èdè Nàìjíríà àti ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ti ṣẹ̀ wá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ó wá ní gómìnà ni ó fi rán òun wípé òun yóò ṣe gbogbo ohun tóun lè ṣe fún wọn gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kí àwọn náà sì rí wípé wọ́n ṣe àmúlò àǹfààní yìí fún ìlọsíwájú ìṣọ̀kan, ìrónilágbára àwọn ọ̀dọ́ àti àwọn nǹkan mìíràn tó lè mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn àgbẹ̀ méje tí wọ́n jí gbé nínú oko wọn ní Ìta Ògbólú ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti gba òmìnira. Bí ẹ kò bá gbàgbé nípa àwọn àgbẹ̀ yìí ni àwọn ajínigbé agbébọnrin jí gbé nínú oko wọn kí wọ́n tún gbé wọn lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ lásìkò yìí pé ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n jí gbé ló bá àwọn ènìyàn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì Friday òní wípé àwọn àgbẹ̀ méje èyí tí àwọn ajínigbé jí gbé ni wọ́n ti yọ̀ǹda wọn ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí lẹ́yìn tí wọ́n lo ọjọ́ 5 nínú ìgbèkùn àwọn ajínigbé wọ̀nyí. Òun nínú òun dùn láti sọ di mímọ̀ wípé àwọn ajínigbé yìí ni wọ́n yọ̀ǹda àwọn méjèèje. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ó wà ní wọ́n béèrè fún mílíọ̀nù 100 náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó dínkù sí mílíọ̀nù 20, 20 million naira, kó tó di wípé wọ́n gba mílíọ̀nù 5 náírà lọ́wọ́ àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn àgbẹ̀ yìí ni wọ́n yọ̀ǹda wọn ní agbègbè Ìkẹrẹ́ Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì ní alẹ́ ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 5 àti àwọn èlò ohun oúnjẹ kan. Àwọn ẹni tí wọ́n jí gbé yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti wà ní ilé ìwòsàn tí wọ́n sì ń gba ìtọ́jú lọ́wọ́. Wọn ní gbogbo ìgbìyànjú láti kàn sí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ni kò yọrí sí rere. Bákan náà ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà sọ di mímọ̀ pé òun kò tí mọ̀ sí òmìnira wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀‐èdè Canada Mark Carney ni ó ti fi ọjọ́ Ẹtì Friday òní bu ẹnu àtẹ́ lu ìṣèjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà lábẹ́ ìṣèjọba ààrẹ Donald Trump nípa ti ìpinnu kan èyí tí wọ́n ṣe láti máa gba owó gegere lórí àwọn ẹrù kan tí wọ́n yóò máa kó wọlé sí orílẹ̀‐èdè US. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà nígbè ẹni tí ń ṣe adarí àbí ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump ni ó ti ń fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí àwọn nípa ti ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìpinnu Donald Trump yìí láti fi kún owó Tí wọ́n yóò máa gbà lórí ẹrù tí wọ́n kó wọlé lórílẹ̀‐èdè Canada tó fi sùn sí òkè ni ó jẹ́ èyí tí ó dàbí ohun ìjákulẹ̀ lápá ọ̀dọ̀ tiwọn. Ìjọba orílẹ̀‐èdè Canada ni wọ́n wá sọ di mímọ̀ sí iwájú nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní pé Donald Trump ni ó ti pa àṣẹ yìí nítorí pé orílẹ̀‐èdè Canada kùnà nípa ti àwọn nǹkan kan, nípa ti ọ̀rọ̀ àgbàrá àti àwọn nǹkan mìíràn tí wọn kò kájú òṣùwọ̀n. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ìjọba ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti yẹ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Justin Madugu sí pẹ̀lú bí ó ṣe ṣe àṣeyọrí láti gba ife ẹ̀yẹ ẹlẹ́ẹ̀kẹwàá níbi ìdíje WAFCON. Madugu, ẹni tí ó wá láti ìpínlẹ̀ Adamawa, gómìnà Adamawa Ahmadu Fintiri ni ó ṣe eléyìí fún ẹni tí ń ṣe Madugu níbi tó ti fún ní ilé oníyàrá mẹ́ta pẹ̀lú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 50 náírà látàrí bó ṣe mú oríyìn wá fún ìpínlẹ̀ náà àti orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, Madugu ni ó wá láti ìjọba ìbílẹ̀ Numan ní ìpínlẹ̀ Adamawa kó tó di wípé ó gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Fintiri, ẹni tí ó gbé òṣùbà káre fún ẹni tí ń ṣe Madugu wípé ó ti ṣe dáadáa láti lè rí wípé ó jẹ́ kí àṣeyọrí jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní pé òun àti gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n fi àkókò náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bákan náà ni gómìnà wa sọ lákòótán ní pé òun yóò fi àkókò yìí tún máa tẹ̀síwájú láti máa bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú eré ìdárayá ní ìpínlẹ̀ Adamawa. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV ká tó máa lọ.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ yóò máa gbóhùn sáfẹ́fẹ́ live níbi tí ẹ ó ti máa láǹfààní láti máa pè wọlé, tí ẹ ó sì ti máa fi èròǹgbà yín hàn lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti lójú òpó ìkànnì YouTube, eléyìí tí ó máa wáyé ní ọjọ́ ajé Monday, ọjọ́ 4 oṣù kẹjọ August ọdún tí a wà yìí ní déédéé aago 12 ọ̀sán, 12 noon. A ó máa retí yín. Ẹ kú ojú lọ́nà o. Olùkéde BGI TV.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.